kẹ́ bàbá wọn wá sí àgbáyé, Ọlọ́run má balẹ̀ wọn jẹ́. Ọlọ́run bá kẹ́ bàbá lágége, Ọlọ́run má balẹ̀ wọn jẹ́. Ọlọ́run bá kẹ́ bàbá lágbàjì, Ọlọ́run má dalẹ̀ wọn rú. Ọlọ́run mọ́sàjẹ́yìn wọn máa dùn lọ bí wọ́n ti ń dùn lọ yìí. La ilaha illallah. Àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátá táǹfọ̀lá wọn béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run nílùú wa ńlọrin yìí, tọ́lọ́run sì ń ṣe é, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Àwọn òkú tiwa náà, ọkùnrin wọn, obìnrin wọn, onílé wọn, àlejò wọn, ọmọdé, àgbà, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. La ilaha illallah. Ọlọ́run, àwa dúpẹ́ fún ọkọ̀ àtúbọ̀ àǹbíbà ilé ni à ń bẹ ní Diamond 88.7, your shining supreme station. Ọlọ́run, àwa ń bẹ nù ni a tún máa dágbére bàbá parí nísìnyí pé tọ̀ ó tún dijọ́ 8. Ìwọ Ọlọ́run mi bá tún bẹ nínú pọ́n tó tún wọ̀ ọ́ nù ní, Ọlọ́run, á sì tún wà ń bẹ̀ náà, tọ́lá tún wà ń bẹ̀ lónìí. Ọlọ́run, a dúpẹ́ fún ọkọ̀ àtún wá wà ní ìlú ni àtún wá ń sọ̀rọ̀, ọmọ Ádámà sì ń tún gbọ́ gbogbo bí wọ́n ti ń gbọ́ ètò Ashabul Janna ní Diamond 88.7 FM. Ọlọ́mọsàjọ́ dáa fún gbogbo yín, ọkùnrin yín, obìnrin yín, onílé yín, àlejò yín, ẹ ò ń ra òun ta. Ọlọ́mọsàjọ́ dáa fún gbogbo yín. Ọ̀là la ilaha illallah. Gbogbo bí iṣẹ́, gbogbo bí ọ́fíìsì, gbogbo bí kíbi àyè yóò tẹ́ wà, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lókè alóhùn fóṣe, ọlọ́mọsàjọ́ dáa fún yín. Gbogbo ẹ̀yin ìyá wa dáadáa tá a máa dákọ̀, alájà wọn ní yẹpọ̀ lókè lè rú ìyá wa nídìí ìsìn, gbogbo ẹ̀yin ìyá wa, ìyá lẹ́kan lè kùtù, gbogbo yín pátá, ọlọ́mọsàjọ́ dáa fún gbogbo yín. Àtẹgbòmíì náà tá a tún dákọ̀ bẹ́ẹ̀ náà la kí bàbá wa Fiolú, ọlọ́mọsàjọ́ dáa fún bàbá, ọlọ́mọdọ̀rọ̀ bàbá rú, dákun Ọlọ́run àti àdá yìí níta ìdá, ọlọ́mọdé jẹ́ ti bàbá Fiolú láyéláyé, àti gbogbo aṣọ ara rẹ̀ àti gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀. Ọlọ́lá ilaha illallah. GM wa pátápátá ní Diamond, òun náà ni bàbá wa Pa Michael Ọláríwájú, Ọlọ́run bá wa ṣe dáadáa fún bàbá. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Pa Oyèdépò, HOD marketing, gbogbo ntọ́lọ́run ṣe fún yín, ọlọ́mọdé ó bàjẹ́, àti gbogbo àwọn ọlọ́wọ́ bọ́tìnì pátápátá, àtẹni tí ń ṣe talẹ́, àtẹni tí ń ṣe tòru, àtẹni tí ń ṣe tìdájí, àtẹni tí ń ṣe tọ̀sán gangan, ọmọṣàjọ dá fún kálukú wa. Bàbá ọlọ́lá ọba àlú Ìlọrin, olórí oko káàfàtà fún gbogbo wa ní pátá, ọlọ́mọdé kankan ṣe bàbá ọba Ìlọrin, ọlọ́mọdàmú bàbá ọba Ìlọrin, àlékún àlàáfíà àti gbogbo ògbà ọlọ́mọba ṣe fún bàbá àti gbogbo àwọn ẹ̀mẹ̀wá wọn, bẹ́ẹ̀ lórí bàbá wa ìmáàmù àgbà, èdè gbogbo bí wọ́n ti máa gbọ́ látẹ̀ ló bá wọn, ọlọ́mọṣàjọ dá fún gbogbo wọn kalẹ̀ bẹ́ẹ̀. Tó afáwọn àsìlámù, ẹ sálámù sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ohun àfáàlẹ̀ gbọ́ ni Asheikh Ibrahim Hanbali, Al-Imam Goniya, apá náà kásẹ̀gì ẹwà Islam, Zainul Abidin Al-Adabi, ọlọmọsàjọ dáa fún yín àti gbogbo wa náà tá a jọ ń kọ̀wọ́ rìn pátápátá nínú ilé agodo tá a wà yìí, lọ́njọ́ dáa fún gbogbo wa. Ọlọ́wọ́ bọ́tìnì wa ni bàbá kékeré, èèyàn kúkúrú tí pẹni gúngùn ránṣẹ́, lápò Ọlọ́run, gbogbo tẹ́yìn náà ń fẹ́, ọlọ́mọṣà ṣe fún yín. La ilaha illallah. Iléeṣẹ́ yìí, Diamond 8.7, your shining supreme station, ọlọ́mọdé jóná láíláí, bí ọba jóná, ọlọ́mọdé dẹnu kọlẹ̀, iyì tí ń bẹ lára ẹ̀, ọlọ́mọ kakú, la ilaha illallah. Àti ọba fi olú púpọ̀ adúpẹ́ o, ètò Islam tẹ́ gbé kalẹ̀ ń bíbà yìí, tẹ́ sì gbà wá láyè ká máa wá sí láì san èépìnì, ọlọ́mọ san yín lẹ́sàn. La ilaha illallah. Afáìwá Islam, àsìkò hajj la wà yìí, àsìkò hajj n ta sì sọ lónìí, òun náà lọ̀rọ̀ hajj, ọ̀rọ̀ hajj. Fatwatuna al-yawma tadullu ala al-hajj, yóò máa dá lórí ọ̀rọ̀ hajj. Bàbá wa alága fún ọ̀rọ̀ ètò hajj, àáfàá wa àgbà ní ti Kwara, àáfàá wa àgbà asheikh Professor Mashood Jimba Al-Adabi, Mahmood Jimba Al-Adabi, Ọlọ́run ò ní dé tòró mọ́ yín lọ́wọ́ sà. Bàbá wa Jimba, gbogbo tẹ̀ ń bá ń fẹ́ lọ́wọ́ máa ṣe fún yín. Ọlá la ilaha illallah. Ètò ò ní dàrú mọ́ yín lọ́wọ́ àti gbogbo àwọn tẹ́ jọ ń jẹ́ eléré ètò náà, Ọlọ́run ò ní jẹ́ tó dà fún yín lọ́wọ́.
Àwa náà ti dára wọn, torí náà là ń sọ yìí.
Torí àwa náà sì ti tún dára yín, torí náà làwa ń sọ yìí. Lágbára Ọlọ́run, inú yín làwa náà wá, ọmọlẹ́yìn yín làwa náà, ọmọ kéwú yín sì tún ni wá. Ọlọ́mọsàjọ dáa fún yín o. Bá a ti fẹ́ kó rí fún yín, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fáwa náà. Ọlá la ilaha illallah. Àfàwà ẹwà Islam, ọ̀rọ̀ hajj Wa faraidihi, àti tí ń jẹ́ ọ̀ranyàn rẹ̀, wa arkanihi, àti tí ń jẹ́ erigun rẹ̀, wa fadailihi, àti tí ń jẹ́ ọlá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ya akhi, i'lam anil hajj, lọ́mọ̀ nípa ṣe hajj ṣíṣe, qabla an tazhab, ṣáájú kó tó lọ. Àfáà ìwà Islam, èèyàn ò lè kírun láì dàníyàn.
Ẹ gbọ́dọ̀ mọ̀ pẹ̀lú Kíláàsì.
Àṣà dàníyàn. Ọmọ ń pa ẹ̀ná kó tó di pọ́ ọ lọ. Káwùlán, gbólóhùn rẹ̀ ọmọ, wà fi'lan, iṣẹ́ bó wọn ti ṣiṣẹ́ lọ́hùn ọmọ, an faraidihi wa sunnanihi, ó sì tún mọ̀ nípa kí ni o, ọ̀ranyàn rẹ̀ o, àti sunna Nabi Muhammad rẹ̀. Ayyuhal hujjaju, gbogbo ẹ̀yin alálàájì àtàlálàájà tẹ̀ ń palẹ̀ mọ́ lọ́wọ́ báyìí, tẹ̀ ń ti múra báyìí, tẹ̀ ti dilé dàgbàdàwó di gbogbo ẹ̀, ẹ dákun, ní tẹ̀ ń lọ́ọ̀ sí ni ní ẹ kọjú mọ́. Alahajju laysa billa'ibin wala hawin. Iṣẹ́ ajé ṣe àwa múra ńlé, àwa ńlá, àwa náà rìn lọ́dún yìí. Kọ́dà mo ti ra sòórò páálí kan, mo ti ńlọta, mo ti ra rọ́ọ̀bù náà páálí mẹ́rin ni, kọ́lọ́run má jẹ́ wọ́n gbà lọ́wọ́ wa. Mo wá repo pupa jẹ́ríkà 14 ni mo rà, kọ́lọ́run má jẹ́ wọ́n gbà á. Mo tún wá ra fẹ́ńsíìkì, mo sì ra dágà, mo sì ra ń gbọ́ ra gbogbo wọn ni. Bó ló ti ṣiṣẹ́ hajj? Ǹjẹ́ o béèrè alájà aláàjì bàbá olóbì tẹ́ ó ti pé obì lẹ́yìn kójọ tẹ́ ń kó lọ, wọ́n wá lọ ra obì gbangba gbangba, wọ́n ra bí apẹ̀rẹ̀ bíi mẹ́sàn-án, wọ́n ń kó lọ Mọ́kà.
Ọba yìí pé bí gbogbo nǹkan ti tọ́ ni. Ọba yìí pé bí gbogbo nǹkan ti tọ́ ni. Ẹni ọba ti fẹ́ lọ báwọn ìyá ẹ wá ẹ lọ Mákà, ẹ̀ka èyí tó bá jẹ́ erigun mẹ́rin àbí méjì fún wa nínú iṣẹ́ hajj. Tí ọba ti wá lóhùn ọmọ àtowó rẹ̀ àtẹrù rẹ̀ àkó fún mọ́.
Àáfàá ìwà Islam, nígbà tí iṣẹ́ hajj tí wọ́n ń tò bó ti yẹ kí wọ́n ó tò, bàbá wa Ṣàráfà Àjàrà, wọ́n bẹ náà tí ń béèrè question ní alálàájì.
Ẹni tí wàá lọ mọ kò sí ní múra kó tó kù lé.
Àníyàn wọn lẹ́lòmíì ọ̀dà ní bá ń ṣe pé nàwétu náà faridu farida lìsáyì, wọ́n gbé kí ni?
Lìsáyì.
Ẹ ó ní lìsáyì ni. Ẹ wà lájì tí ń lọ Mọ́kà, ọmọ nípa àrùn kíkí, ọmọ nípa gbóhùn wọn ti gbà yẹn àwẹ̀ Ramadana ó fẹ́ gbà.
Wọ́n bá ti gbowó rẹ̀ lọ́wọ́ rẹ̀, wọ́n tọ̀ tọ́ bá ọlọ́jà wọn fẹ́ lẹ́ẹ̀mí ẹ̀kọ́ dáadáa bá dẹ̀mí ẹ̀ wá lọ.
Ẹ wá lọ, kálukú ọ̀gbájúmọ́ ẹ̀sìn yìí.
Kọ́ ẹlòmíì ó sì ha kó tó dẹ̀mí.
Àmọ́ kò sí yìí ń à ń lọ à ń lọ náà ni làwọn àfa wa ń wí. Ẹ̀yin alálàájì, kìí sọ̀rọ̀ eré, kìí sọ̀rọ̀ àwàdà, wàlẹ́ ìṣẹ̀bi rìíyà, kìí sì ṣe kárí mi àádọ́wọn àti ìṣiṣẹ́ kan ẹ̀ ń lọ ra sábàkà dá Màdínà.
Nítorí ọ̀rà náà ni pé lágbájá náà ló ń lé wa, èmi sì lé ẹ̀gbẹ́ ẹ̀, èmi lẹ̀gbẹ́ ẹ̀.
Èmi lẹ̀gbọ́n Yọ gbà lọ́dún yìí.
wa lọ ṣáájú, ó yọ gbà lọ́dún ni.
Èyí tèmi wá ń lọ yìí sọ lọ ṣáájú mi ni. Ọwọ́ amú ṣé eyín méjì ni àbúrò rẹ̀ tó lọ ṣe, òun wá ṣe mẹ́rin.
Èyí tó tiẹ̀ wí ni pé kò kú kọ̀kẹ́yìn kankan. Ọmọ kò ń lọ ájì.
Ọwọ́ akàn eyín bíi mẹ́rin dé, funfun méjì, ìpupa méjì, funfun bẹ lókè, sílífà wọn ń pè èyí tí wọ́n ṣe tìǹrìn, irú tàwọn àfáà wa yìí lọ́kànkan, àti méjì nsàlẹ̀ pípọ́n, irú táwọn awúrán tọ̀hún máa ń ṣe ọ̀sà kan gbogbo ẹ̀pọ̀ dé. Kèé ṣe báhùn, kèé ṣe báhùn. Lẹ́ànà káàbàtà wàsọ́fà Allahu bil baytil atiq, torí pé Mọ́kà ni Kàábà tẹ̀ ń lọ òun, Ọlọ́run ròyìn ẹ̀ pẹ̀lú pé ilé kan mọ̀ ní ilé wo ni rí, ilé tá a ti bọ́kùn náà kù lọ́rùn rẹ̀, Baitul Atiq, tá a ti bọ́kùn náà kù lọ́rùn èèyàn mọ̀ ní. Wa Baytul Mubarak, ilé tẹ̀ ń lọ ní ilé àlùbáríkà ni. Wa baytun wudi'a linnasi, ilé kan sì tún ni tó ṣe pé àfigbé kalẹ̀ fẹ̀yìn èèyàn. Ẹ wo nǹkan o, Kùránù náà sì sọ o.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Inna awwala baytin.
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا
Alukùránù ni búlálà kó wa. Bàbá ń kútù. Tíra tó kó gbogbo nǹkan jọ sínú.
للعالمين.
Ẹ̀rí báwọn. Ọlọ́run ní ilé nì òun la kọ́kọ́ ta àfilélẹ̀ àfìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ fẹ́yìn èèyàn ni.
للذي ببكة مباركا.
Mọ́jọ jẹ́ bíbá kàtá ń.
للذي ببكة مباركا.
Òun lè jẹ́ ń bẹ́ Mákà ni. Bọ́bá yẹ lẹ́yìn Mákà àti Madina, kò síbi Ọlọ́run pè lù mọ́. Ìgbẹ́ ń gbogbo ẹ̀. Ẹ̀yin bọ̀lẹ̀ kọ́lé sí ẹ̀yìn GRA ni ìgbẹ́ ni tẹ́lẹ̀, igbó ni.
Wọ́n dàbò ti kọ́ òun náà, oko náà ni.
Oko náà tún ni. Ẹ̀yin bọ̀lẹ̀ kọ́lé sí ẹ̀yìn àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣẹ̀ṣẹ̀ wá ṣe, wọ́n wá ń sọ bá ti máa kọ́lé ńbẹ̀, ó wá ń jẹ́ pé kìnìkan banana inú igbó ni, ebi igbó ọ̀gẹ̀dẹ̀ ló di Banana Island, igbó ọ̀gẹ̀dẹ̀ ni. Àmọ́ ń gbẹ̀ wá tẹ̀yìn olówó lọ́ọ́rọ́ rí bẹ́ẹ̀, ẹ wá sọ Banana Island, lèmi náà fẹ́ ra lé.
Ibi tá nẹ́bí ìbálò tó sùn sí òun, Òun ló lajú jù láyé.
Ìlú nù.
Àwọn tó lajú jù láyé.
Bàbá yẹ lẹ́yìn Mákà àti Mọ̀dínà, níbo lọ́lọ́run tó ìgbẹ́ ń gbogbo ẹ̀.
Àti bí èmi pẹ̀lú rẹ̀ ń gbé oko gbogbo.
Oko ń gbogbo ẹ̀. Àbí kí ni ibi tó ti pa kátó kòtókè kátó kọjá nínú àgbàrá òun náà, oko ń gbogbo ẹ̀. Ibi tó ti fi kébójò bá ń rọ̀ kọ́dẹ̀ ní mà àfi tẹ́ ẹ bá jáde ìta níbi tọ́lọ́run kẹ́yìn tẹ́ ẹ kọ́lé òun dà, oko ń gbogbo ẹ̀ yóò padà dahoro gbẹ̀yìn ni. Inna awwala baytin.
Inna awwala baytin wudi'a linnas.
Ẹ̀yin tẹ́ ń lọ Mákà, ẹ̀yin tẹ́ ń palẹ̀mọ́ lọ́wọ́, ẹ̀yin tẹ́ ń ra gbá, tẹ́ ń ra àwo, ẹ̀yin tẹ́ ń ra kòkó bàbá àsásùn, ẹ̀yin tẹ́ dàníyàn sẹ́ni tẹ́ ń rà fọmọ yín bẹ́ẹ̀ bá dọ̀hùn. Mákà yìí ṣe báwọn Ọlọ́run níbi tẹ́ ń lọ ọ̀nà.
Bọ́ba ti parí sáyì ló tó máa ṣàyẹ̀wò.
Bọ́ bá parí iṣẹ́ ájì tán tó pé ọmọ ta ọmọ àrà ń gbà náà, ó gbépo jẹ́ríkà lérí ọfà kan dání, ọmọ kiri ẹ̀ Ìwọ náà lè sí ṣọ́ọ̀bù sọ́hùn, kò síbi tó lè sí sí.
kí. Ìwọ náà lè sí ṣọ́ọ̀bù sọ́hùn. Àmọ́ ẹ parí tẹ́ torí ẹ̀.
Àmọ́ ẹ parí ń tẹ́ torí ẹ̀ lọ láti lé tẹ́ dàníyàn fọlọ́run.
Wọ́n lè kọ́ mọ̀lẹ́mọ̀lẹ́ sí àyè.
Àfáà wala yakmilu islam, wala yakmilu islam limari, islam ọmọ èèyàn wá ti lè pé iza kana ganiyan, tó bá jẹ́ ntọ́lọ́hún rọ̀ lọ́rọ̀ tó lówó, wa mustati'an, tó sì lágbára àti lè lọ. Àfáà wa islam qad kataba Allahu alayna al-hajja fihi. Ọlọ́run pé ó ti kọ́lé alẹ́ pé ẹ lọ, èyí tó bá lágbára nù yín o. Kama kutiba alayna siyamu, gẹ́gẹ́ bó ti ṣe ṣe ààwẹ̀ ni, bó ti ṣe kọ̀ọ̀hún náà lé alẹ́ pé ọ̀ranyàn ni, ẹni ó bá lágbára àti lè lọ, ẹ lọ. Tó lówó tí èsì pọ̀ wà á lọ, àwọn ìyàwó máa ṣépè lé ọ̀lọ́ hajj o. Àwọn ìyàwó ń gbé wọ̀ láì láì mi ò mọ̀rú hajj òsì tí wọ́n lọ nísìn abẹ́ rí nǹkan àá ebi àwọn ọmọ wọn ń sunkún kì í nísìn.
Ó yẹ kí ẹni tí ó bá lọ Mákà yóò di télọ̀ kó tó lọ.
Ọ tọ́jú ilé, ọ wọ́n léwò.
Yóò di télọ̀.
Náà ni.
Ọ̀ràn líláyà.
Ọ̀ràn ilé láyà níta ẹ̀ nínú ni o. Ọlọ́run bá ń fi sọ ẹ̀ sọ yín, yóò fi sọ ẹ̀ sáwà náà.
Owó ẹran lé.
Owó ẹran léyà, mo ti fi yín náà fún bẹ́ẹ̀ lọ́dọ̀ Bàṣírù, bẹ́ẹ̀ lọ́dọ̀ Bàṣírù, Alhaji Bàṣírù ọ̀rà fún yín. Tọ̀ kíní èyí tá a sọ fún yín kọ́ àá lágbára Ọlọ́run kọ́ra bóyá lónìí ní ògbé wa ó ti parí ọ̀ràn iléyà nù.
Àwọn gan wà ẹ lọ rí ẹ bọ̀ rí.
Àwọn náà wà pé ẹ lọ rí ẹ bọ̀ rí ẹ sì bá wa náà dáadáa. Bá a ti lọ hájì nù, kì í ṣe kẹ́ wá dalé lẹ̀ ń kolombo, ẹ wá darí wọn gbé ó ti gbá adé ànábì. Àwọn méjì kan wá dúró lẹ́yìn, àwọn náà ń gbé ó ti gbá adé ànábì wọlé wẹ́rẹ́. Èrè ibú àwọn ìyàwó rẹ̀ sunkún sunkún gbọ́ lọ́tàn ló ṣe sábà kó sì tó lóun gẹ̀ lórí sábà kó fò tẹ gẹ̀ wá jì tọ́lọ́hún ní gbà lọ́wọ́ yín. Òun náà ìtúngbè ni ó ti gbá adé ànábì wọlé kéré alọ́gàràbà alóde Mẹ́dínà, ó ti gbá adé ànábì wọlé. Kì í ṣe kẹ́ẹ̀sì máa lọ sùn pẹ̀lú àwọn obìnrin lóòtẹ́ẹ̀lì kọ́, kẹ́ wá kan rí mọ́nú ilé pẹ̀lú alájà kínní, alájì kínní, kẹ́ tilẹ̀kùn tí gbogbo kálukú ń bẹ ní haram.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lóbìnrin máa wà lọ́wọ́.
Àwọn kan wọn ní òtẹ́, wọ́n gba òtẹ́ẹ̀lì wọn, gbogbo obìnrin wà ń bẹ pẹ̀lú wọn.
Àwọn ọ̀lọ́ fún ájìnú dá. Ọ̀lọ́ ájìnú.
Àwọn kan sì ń bẹ gbogbo ẹ̀yin bí ẹ̀yin tí ń ṣe labbaik Allahumma labbaik lọ́hùn, àwọn ṣe ájà òun náà ń gbé ọkọ mi àsáàtì Ọlọ́run padà wá pa wá pọ̀ mọ́ Mákà báyìí. Ẹ jẹ́ òṣì àbẹ́ ẹ bá dọ́dọ̀ Ọlọ́run, ẹ gbọ́dọ̀ ṣe wọ́n níbẹ̀. Ilẹ̀ mímọ́ ni ọ̀dọ̀ yín ní pàrùpàrù, kẹ́ ẹ máa rúnra yín, kẹ́ ẹ máa kọ́wọ́ bọra yín la, kẹ́ ẹ pẹ́ ń ṣe patí, kẹ́ ẹ máa kọ́wọ́ bọ gbogbo ibi tó yẹ kẹ́ ẹ kọ́wọ́ bọ̀ lọ́dọ̀ yín nìyí nù. Bẹ́ẹ̀ yẹn ṣe yín lọ́run tán bá mú yín, wọ́n rẹ̀ rí èèyàn dànù ni. Kẹ́ ẹ mọ̀ yìí tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá lọ lọ́dún yìí, kì í ṣe kẹ́ ẹ wá dẹ̀gbẹ̀ kàábà. Ẹ má bà wá lójú jẹ́. Ẹ̀yin tẹ́ ń lọ hajj ní Nàìjíríà, gbogbo Nàìjíríà káfàtà, ẹ má bà wá lójú jẹ́ lọ́hùn bẹ́ẹ̀ bá dọ̀hùn tẹ́yìn wèrè kọ́ wàá lọ́ọ́ dì má kàábà. Bílíọ̀n Lamborghini, Rolls Royce, bàbá gbé wá, ọjẹ́ bàbá ìyá yín kó gbé Rolls Royce wá ní kàábà, ọwọ́ dì má kàábà báyìí.
Wọn lẹ́kọ̀ọ́ Islam.
Ẹ lẹ́kọ̀ọ́ Islam ni, ọ ṣàdúà ni, kì í ṣe million pounds, $500 billion, 500.
Èèyàn ẹgbẹ́ rẹ gan ò lè bá sọ̀rọ̀ báwo.
Ọ èèyàn gan tó sóore lọ́wájú Bukola Saraki, àbọ̀ lọ́wájú àwọn tí wàá ta kó sí ìtọ́ Ọlọ́run kẹ́ wọn, àwọn Saliu Mustapha kẹ́ ẹ̀ wá pé mo dé Saliu Mustapha, mo ní di ₦500 million táwọn kìnìún rẹ̀ ò ní lù yẹn pa. Ká tó wá pé Ọlọ́run tó dá gbogbo wa pátá àti tó kólé kálukú lọ́wọ́ tí kálukú fi ń.
Ẹni tẹ́ fi ilẹ̀ létẹ̀ tó wà lọ́bẹ̀ẹ́ ni ẹni tí yẹn fẹ́ kọ́ bá sọ̀rọ̀.
Ẹni tí èèyàn fẹ́ kọ́ bá sọ̀rọ̀ ni ẹ fi ilẹ̀ ńlẹ́ ni ẹ̀ tún lọ ọ̀hún náà ní tún bẹ̀ lọ́hùn.
Ẹ̀kọ́ lẹ́fi bá sọ̀rọ̀.
Torí pé Ọlọ́run ni.
Kọ́dà tó bá kọ́ ọ láti ó tó sunkún sí lọ́rùn.
Afẹ́ wa Islam nítorí ẹ ká bẹ̀rù lára Ọlọ́run ọmọ pọ̀ tẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run òun ò ní háíhà, òun ò ní háíhà bá a ti wà yìí, Ọlọ́run ò ní èèyàn kúkúrú ni, èèyàn kúkúrú bá a ti jókòó ní wọ́n sì rò wá, wọ́n pè léyìí àfin yìí òun kúrú, Wọ́n kọ́ ẹ̀yìn ga, èmi ga, wọ́n kọ́ àfa Abdulgani apá náà, wọ́n kọ́ òun náà tún kúrò, òun náà tún súnmọ́ wa díẹ̀. Wọ́n máa yọ owó wa, wọ́n àpẹ́ ni di mòsì kúkúrú jù nínú agodo tá a wà yìí, wọ́n wà náwó sí bàbá kékeré. Ọlọ́run ọ̀wá níyì o.
Ibi tó jòkó lọ́pàá.
Ẹ sánmà lọ́wọ́ ẹ ọwọ́ àjòkó lórí àlè ara ẹ ń bọ̀ lọ́lọ́run ó jòkó.
Àwa ní agbègbè mẹ́fà òun ní kan bẹ́ẹ̀.
Àní ń bọ̀ lọ́lọ́run ó jòkó. Ọba tí ń bẹ tí ààyè ò tí ì sí, ààyè wo lọ́wọ́ àgbà Ọlọ́run tí ó jòkó sí? Àṣẹ innahu fi kulli makani.
Ọlọ́run kí àwọn àlejò àgbà.
Ah, gbogbo ààyè ẹ̀wùjọ́ tí bàbá ti sọ, gbogbo bí Ọlọ́run wà.
Jalla zatan wa sifatan wa
Gbogbo bíkíbi lọ́lọ́run ọba wà. Ọlọ́run nílẹ̀ wá ń wà lọ lọ́wọ́ adé kàbá, ọwọ́ á ṣe àyà bí ọpọ́n ẹran, ọwọ́ á dì mọ́ kàbá. Bàbá mo dé Lamborghini.
Ẹni tí mọ́ni ó kún ọkàn rẹ̀ kẹ́kẹ́kẹ́ tọ́wọ́ àmọ́ wu Ọlọ́run wọ̀ pé kí mo fẹ́ wí tó ti mọ̀ Pé kí mo tẹ̀fẹ́ mọ wí tó ti mọ̀ tẹ́lẹ̀.
Rolls Royce. Omi ó sì bọ́ lójú ẹ̀. Kí mo fẹ́ sọ yà yín, ìwọ Ọlọ́run, ó kúkú mọ gbogbo ohun tí ń wù mí, ó sì mọ ohun tí ń fẹ́.
Ẹni tí mọ́ni bá kún ọkàn rẹ̀ tọ́lọ̀ ń bẹ lára rẹ̀ yòrò yàrá òun gan kọ́lá kò ní lè béèrè.
Àfẹ́ wa Islam.
Kò ní lè béèrè.
Àfẹ́ wa Islam.
Náà.
Ẹ wà níjọ́ tí mi lọ hajj, ó bí ìyá náà bá ń bẹ láyé báyìí, Ọlọ́run mọ́sàdí ó tún dáa fún ọba yìí ti lọ, Ọlọ́run bá ń kẹ ẹ̀yìn ìyá yẹn lèmi wà. Àṣọ ó ti ọwọ́ ẹ̀ la ilaha illallah, ọwọ́ amú búrẹ́dì, ọwọ́ ayọ̀ nínú báàgì. Èmi sì ń ṣàdúrà lọ́wọ́ lọ́mọ ìwọ̀n àrùn sọ́kàn pé wọ́n àtúntì búrẹ́dì lẹ́gbẹ̀ẹ́ kaba ní tí asúnmọ́ kaba. Mo ní bó sàǹbàdùn, ìwọ Ọlọ́run, kọ pariwo, ìwọ Ọlọ́run, ọ̀dà kan ọmọ náà jọ náà oníràájí búrẹ́dì ní í ṣe, èmi náà lọ, òun ló rán mi wá.
Owó rẹ̀ náà lè
Owó rẹ̀ lè rán mi. Ọlọ́run, má jẹ́ búrẹ́dì rẹ̀ ó tí. Ọwọ́ adakọ̀ lù, má jẹ́ búrẹ́dì rẹ̀ ó tí ní gbogbo òlú àwọn. Ọwọ́ adakọ̀ lù, dákun Ọlọ́run, búrẹ́dì rẹ̀ òun ni kò máa gòkè. Ọlọ́run, èmi tí mo bí náà ní bẹ lọ́hùn yìí.
Allah.
Ọlọ́run ò sì rí mi, ó ṣe wàhálà, ó dààmú, búrẹ́dì tí ń sin náà mo mú wá.
Téèyàn bá lẹ́kọ̀ọ́ tó kù lé, téèyàn bá dàrin ni èyí ọ̀rẹ́ ni tó lẹ́kọ̀ọ́ tí ó pàdé lẹ́kọ̀ọ́.
Àbáwẹ̀ wàsílámù àmì wàá débẹ̀. Ọlọ́run, mo dé Sùlẹ́mánà ọkọ mi, ò gbọ́dọ̀ jẹ́ ó fẹ́yàwó mi tí èkú.
Kí ló dé?
Ọlọ́run mi ń bá sì ti ń pé he kọ́ máa pé hò ó. Ẹ wà àdúrà tẹ́lómi lọ́ọ́ dà ní kaba.
Ìwọ̀n súnà lára ọkọ rẹ̀.
Ìwọ̀n wọn súnà dànù lára ọkọ.
Ìwọ̀n súnà dànù lọ́kọ.
Mo dénú ni.
Pé ìníjó ṣe súnà rẹ̀.
Mọ́ sì jẹ́ ó ṣe ìyàwó kankan mọ́. Èmi ni kí n wá wà, bí n bá ń wẹ̀, èmi ni kò máa rí. Bí n bá ń sùn.
Ìtí wíwù ni pé èèmọ̀ jọ tọkọ mi ó tẹ̀lé tànẹ́bì mọ́.
Àwọn ọ̀gbọ́n ni alẹ́ mi ni kò máa rí. Bí n bá ń jẹun, èmi ni kò máa rí. Èmi àdùnní, èmi ni kò. Bàbá tó wá wà lẹ́yìn, bàbá tó wà lẹ́yìn ní alájà, ẹ̀ sì rántí àwọn ọmọ tẹ́ ẹ bí.
A padà máa ṣèyí òun tá a bá wá lọ́la.
A máa ń tọ́ ẹ bá tún bọ̀ lọ́la. Ẹ wo nǹkan.
Èyí mo kọ́kọ́ ẹran náà ìran lọ́wọ́.
Èyí nǹkan lẹ́rọ̀ ṣe lọ́wọ́ o. À ń béèrè Lamborghini ń káàbà kọ́ o. Ẹ má bà wá lójú jẹ́, gbogbo ọmọ Nàìjíríà ti ń lọ. Gbogbo òlú ti ń lọ, Òṣogbo ni, Èkó ni, Ìbàdàn ni, Ọ̀yọ́ ni, everywhere in Nigeria. Ẹ má bà wá jẹ́ lọ́wọ́ o.
Ẹ ṣàpọ́nlé fún Nàìjíríà tẹ́
Ẹ ṣàpọ́nlé fún Nàìjíríà. Ẹ wà wọn funfun ni wọ́n mọ̀ lọ́wọ́ wọ́ọ́rọ́wọ́.
Àdùnmọ̀kọ́ dásà.
Ah, la ilaha illallah.
Mímọ́.
À ń lọ tọrọ Lamborghini, à ń lọ tọrọ Rolls Royce.
Ara ń tọ́ tọrọ ń bẹ fún wa nísìnyí. Ìlú yìí ò fàyàbalẹ̀ kọ́ ló fi Nàìjíríà yà balẹ̀.
Ọ tẹnumọ́ Nàìjíríà mọ́gbẹ́ Ọlọ́run Nàìjíríà dọwọ́ rẹ̀.
Ọlọ́run kó kú ebi kú o.
Kókó yà ìkó, kókó dààmú ìkó, kókó àlóògùn lọ síbítù kó.
Epo tó ń wọ́n yìí kọ́ lọ́wọ́ dẹ̀.
Epo tó wọ́n Nàìjíríà, Ọlọ́run bá wa dẹ̀.
Àwọn ìjọba yìí kọ́ lọ́n bá rọ̀ wọ́n lọ́kàn.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ lọ́run bá wọn.
Kó rí dáadáa sí.
Àwọn ìjọba wa yìí, Ọlọ́run kó bá kún wọn.
Ẹ kọ́ rọ̀ wọ́n lọ́kàn.
Kó fàánú wọn sí wa lójú, kó fàánú wa sí wọn lójú. Ẹ tọrọ yìí wọn ọwọ́ ń pè Lamborghini, ṣébi ìyá jẹ́ ìlú oògùn Lamborghini.
À ń fi ìgbọ́n pa ogbó lórí, à ń pa, à ń gbé yẹn pa yìí, ẹ tọrọ rẹ̀.
À ń dá ọkọ̀ dúró lọ́sàn gangan lẹ́sprẹ́sì, à ń fínísì wọn pẹ̀lú AK 50, AK 45 gangan.
Àwọn pé kọ́kọ́ rẹ̀ ọmọ ní mi.
Àwọn pé kọ́kọ́ rẹ̀ ọmọ ní mi lẹ́ni tóun ti ní tó ti lọ gbé sọ́nà ibìkan sí wọ ọmọ.
Ọba kọ́ ọmọ wálé lọ ọmọ.
Ọba kọ́mọdé lọ ọmọ, níjọba kú tán gbé tọ ẹ wọlé.
Táwọn wá wọlé bí wọ́n sì lákọ̀ọ́lákọ̀ wọ́n wá jọ ọkùnrin o.
Àní lọ́ọ̀yà wọlé tán, ọ̀gbọ́n ni òun wá ń gbé alihamudulilayi, èmi nìkan náà ló sì fi lẹ̀. Àwọn ìyá kan gbé tó ìwọ náà ni ńgbà yà wọ́n gbé ẹ wọlé.
Ẹ wọlé.
Lúgú wọlé. Rasida
Èwo lọ́kọ̀ wọlé sẹ́ ọ padà mọ bẹ́ẹ̀rin.
Múmínì èwo lọ́kọ̀ lẹ́sẹ̀.
Ọ padà mọ bẹ́ẹ̀rin ilé yìí náà ni.
Básítúdà wọlé. Ibrahim Adantiẹ wọlé.
Ibrahim Abu.
Ganida wọ́n wá ka ọmọ bíi méje, òun wá jòkó wọn pé ìyá wọn wọlé, ìyá náà bá wọlé.
Azizi dá.
Láàyè ìwọ̀n agbègbè náà ẹ̀yọ̀ kan lọ́kọ̀ òun ní. Àbáwẹ̀ wàsílám, èyí nǹkan lẹ́ lọ́ọ́ ṣe mọ́tà, èyí nǹkan o.
Allahu akbar kabira.
Li'annahu ibadatun qabla al-islam. Torí pé kàábà ni Ọlọ́run gbé kalẹ̀ ńbẹ̀, wọ́n ń rọ kiri ká rẹ̀ tẹ́lẹ̀ o dáadáa tí wọ́n ń bẹ lọ́hùn ńbẹ̀ o.
Ńlẹ̀ yín náà wàá bẹ̀rẹ̀ wọn. Fattaqullaha haqqa taqwa. Ẹ wá páyà Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń lọ hajj Nàìjíríà àti nílọrin wa ní.
Ọ̀rọ̀ ẹ̀fẹ̀ kọ́ yìí o.
Ọ̀rọ̀ ẹ̀yẹ kọ́.
Ọ̀rọ̀ àwàdà kọ́, ọ dákun.
Ẹ páyà Ọlọ́run ní ìpáyà gidi.
Àwọn ọmọ ti kéwu ẹmu sọ́dọ̀, ò lè mú jàpò kan lọ.
Tí ọmọ fi kọ́ ní gbogbo ẹ̀. Likay la yakuna a'malukum haba'an mansura. Torí kí sẹ́yìn ọmọ wa di bí eku tó kú dànù. Ìgbà mọ́tò kọjá lérí eku tó fọ́n lọ pẹ̀rẹ̀rẹ̀ tó parí.
Owó yìí pọ̀, wàhálà.
Owó yìí pọ̀, wàhálà náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń lọ hajj là ń bá sọ̀rọ̀ lónìí.
Tó máa pé alájí ẹ̀ sọ báyìí fún wa.
Alájí ẹ gbé báyìí ni wàá kìíní ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ń gbọ́ yìí. Ẹ dákun, ẹ ṣe dáadáa.
Tọ́lọ gbogbo ẹ̀ náà ní dààmú
La'anna minal hujjaji fi kulli sana. Torí ń bẹ nínú àwọn alálàájì ní gbogbo ọdọọdún tá a máa lọ ni. Man yaqulu lahu la labbaika wala sa'adaika. Táwọn mọ̀lẹ́kà tún dá lóhùn pé Ọlọ́run ọ̀gbájì tiẹ̀ o sì sínú ẹni tí ó ṣe ríire. Faiza hadartum ila baytillahi. Bẹ́ẹ̀ bá wá sọ̀kalẹ̀ sílé Ọlọ́run tẹ̀ẹ́dẹ́bẹ̀ falyabudu rabba hazal bayti. Ẹ máa sin Ọlọ́run o. Aya Al-Qur'an nínú o. Ẹ máa sin Ọlọ́run o. Ẹ máa sin Ọlọ́run o. Ẹ máa sin Ọlọ́run o. La'anna Allaha wasafahu lil ibada. Ọlọ́run ròyìn ẹ̀ pẹ̀lú sẹ̀sìn ni o. Ẹ máa sin waliyarfa' dhikrahu. Ẹ sì máa gbókọ Ọlọ́run ga ń bẹ̀. Ẹ̀rí nǹkan. Wa yuqaddisuhu. Ẹ máa yin Ọlọ́run lógo. Wa ammal hikmatu fi dhikri 'inda al-mash'ar al-haram.
Ọlọ́run pẹ̀lú iṣẹ́ ibi tẹ́ dé òun, ẹ fọwọ́ kan bẹ̀.
Ń bẹ̀ bẹ̀.
Ẹni wọ́n máa dákọ̀ Ọlọ́run. Mo wá fẹ́ rántí pé ká papọ̀ wípé labbaik Allahumma
labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
Mọ́sálásí Jímọ̀ ọjà ti dáa tó àgbọ̀dọ̀ wí mẹ́.
Àtó bẹ́ẹ̀.
Ìyẹn wá lọ rọ kiri ká wọn pé eléyìí náà jọ Kàábà.
Wọ́n fà lọ́wájú ọba, wọ́n ná.
Ibi wọ́n ti wí.
Níbi wọ́n ti wí lẹ́ ń lọ.
La ilaha illallah.
Ó sì kọ́ tó wí dáadáa.
Òun kálukọ́ wà papọ̀ lọ́hùn.
Kọ́ tó wí dáadáa, máa gbé labbaika Allahumma ila fi Kùrẹ́sì. Má ẹ kọ́ tẹ́ wí dáadáa.
Torí bẹ́ẹ̀ nìyẹn gbọ́dọ̀ kọ́ kó tó lọ.
Ẹ kọ́ kẹ́ tó ara ẹ̀ náà là ń kà fún yìí. Ẹ kọ́ dáadáa o. Ẹ sì máa dápọ̀ Ọlọ́run. Ọgbọ́n tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí tẹ́yìn fi ń dákọ̀ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ harami ni. Wa ma fihi minal hujuri al-'izami fakana al-haqqu ta'ala yaqulu. Gbogbo bẹ́yìn tí ń ṣe tẹ́ ń lọ ti fàn tó ogun ṣe yẹn kan tó gbogbo ẹ̀ náà. Ẹ̀rí Ọlọ́run ọba ọlọ́lá rẹ̀ náà wà ń sọ báyìí. Uskuruni askurukum. Ẹ̀rí nǹkan. Ẹ máa rántí èmi Ọlọ́run o. Èmi náà máa rántí yín. Man dhakarani fi nafsihi. Ẹni ó bá rántí mi nínú ẹ̀mí ara ẹ̀, èmi Ọlọ́run, ó rántí mi pẹ̀lú ẹ̀rù jẹjẹ èmi Ọlọ́run, ó rántí mi pẹ̀lú ìpáyà èmi Ọlọ́run, ó rántí mi pẹ̀lú pé tí n bá ní ń sì ń sí, ha ha, ó wá rántí mi bẹ́ẹ̀ nínú ẹ̀mí, ha, èmi Ọlọ́run, ẹ Ọlọ́run, ó ti kì wá ń lọ gbogbo nǹkan fa.
Ẹlẹ́ni tí gbogbo tẹ̀ ń kà yìí.
Ẹ̀rí uskuruni azkurikum.
Uzkuruni azkurukum.
Uskuruni azkurikum.
Uzkuruni azkurukum.
Azkuru kọ́. Uskuruni azkurikum. Sukun ní bẹ lórí rátọ̀ gbẹ̀yìn. Azkurikum. Ẹ máa rántí mi, ẹ máa rántí mi, bẹ́ẹ̀ bá rántí mi, èmi náà máa rántí yín. Àwọn aláṣẹ Nàìjíríà wọ́n gbàgbé ara wọn, wọn rántí Ọlọ́run. Ẹni gbogbo ẹ fi dojú rú báyìí. Àwa ń gbébọn lọ́wọ́ lọ́sàn gangan, à ń para ẹni, wọn ò tiẹ̀ wá yà sí yíhun. Oyè táwọn ó tún jẹ ní 2027, ipò táwọn ó tún wà ní 2027, ààyè tí wọn ó tún dì mú ní 2027, owó tí wọn ó tún jí kó ní 2027, mítìnì rẹ̀ làwọn ń ṣe. Wọ́n wá ṣe fìlà ojú gbogbo plasma wájú wa yìí lọ. Wọn ò rán pé ẹ dákun ẹ jẹ́ àṣẹ, wọ́n ń pa wọn, àwọn èèyàn wa ni wọ́n ń pa yìí, àwọn tí wọ́n ń pàṣẹ fún ni wọ́n ń pa yìí. Uzkuruni azkurikum.
Ògùn rẹ̀ náà ni gbogbo àwọn tí wọ́n sì jọba lé lérí, ògùn rẹ̀ náà ni káwa náà yí padà.
Àwa tó ń ṣèjọba lélẹ́ náà, ẹjá wa náà tún yí padà o.
Ká dájú kọ Ọlọ́run.
Ẹjá dájú kọ Ọlọ́run ni o. Ipa àwọn eléyìí ọ̀ka nǹkan kan mọ́ o.
Ọ̀pọ̀ wa Ọlọ́run la mú kù lára wa lọ̀rọ̀ fi rí báyìí.
Lọ̀rọ̀ fi rí bó ti rí. Kayfa ma takunu nuwalli alaykum. Ní ti ń ṣẹlẹ̀ lára wa nù ni.
Ẹjá lọ yí padà.
Ẹjá lọ yí padà. Ẹjá kírun bọ́lọ̀ ti ní àmọ́ kí. Kì í ṣe hálà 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 hálà.
Ẹ̀tọ́ ọmọ ìyá rẹ̀ ṣe fún un.
Àwọn èsè wọn èpa ìmáàmù ọ̀sálámọ̀ ọparí àtàyà àti ọ̀sálámọ̀ àníyàn pé mo sì kọ́ ṣe ìmáàmù lọ́dà bàbá tó kéwú tọ́gbà sàádà ó sì wá kírun tán ìmáàmù ní asalaamu alaykum wa rahmatulah, asalaamu alaykum wa rahmatulah.
Gbogbo jàmọ́ sálámà. Ìwọ wá ń ṣe àtáyá lọ́wọ́.
Èyí tẹ̀ rí nù.
Ọ̀yẹ́sẹ̀ wá ń sálámà tiẹ̀ ńgbà tá a sálámà ó nírun.
Àlẹ́ èyí tẹ̀ rí nù ọ̀kan tó rè.
Ìwọ ọlọ́mọ bí ó ti ké tó ti jáde.
Sẹ́yìn pàmò àtàyà bẹ́ẹ̀ bá ti mọ̀ ọmọ ní mọ̀ gùn. Ẹlòmíín bẹ ó ti gbàgbé ara rẹ̀, wọ́n èsì sálámà, ó ti náwó fi ánsẹ̀ tirẹ̀ títún tẹ̀. Wọ́n èsì ti sálámà.
Ìmáàmù ìsì sálámà.
Ó ti wà wájú rẹ̀ tó ń tàtàyà lọ́wọ́, wọ́n lọ́mọ bọ̀ tí ì parí, òun ti parí tòun.
Láàyè lá ń sì ń tẹ fóònù.
Ó ti di lọ́wọ́ báyìí.
Ẹ tún wo nǹkan báyìí, ṣé ẹ̀sìn náà ni? Ẹ̀sìn náà ni báwọn ọmọ ìyá wa tí ẹ̀ ń pè ní alìsúná ni bá wa ń sọ̀rọ̀ yóò wá dàbí pé kínní.
Àwọn ẹ̀kọ́ ń bẹ lára wọn gan.
Ẹ̀kọ́ ń bẹ lára tí wọ́n gan.
Ẹ̀kọ́ ń bẹ lára wọn gan. Àwọn nǹkan díẹ̀ díẹ̀ làṣejù wọ̀.
Àṣejù wọ̀ lára wọn.
Fún wọn pé ẹ má ṣe yìí. Àmọ́ ntọ́ ntọ́ da lọ́pọ̀ lára wọn.
Àfáà Islam. Alùsúná wọ́n magiribi àti ìsáyì, wọ́n kí magiribi tán, wọ́n tún wá ń kí ìsáyì, ọwọ́ àdàbí gbàtà wà Mọ́kà. Wọ́n wá ń ké wú.
Ìfarabalẹ̀
Wọ́n wá wà ń bẹ̀ bí ìgbà Ọwọ́ àdàbí ìgbà tí ó ṣe yànnú mọ́tàlásí.
ìfarabalẹ̀ sì wà, wọ́n tó wámúwámú.
Wọ́n bá dákẹ́ sí àwọn tí wàá kọ́, àmọ́ bí wọ́n ti lọ́ọ́ he kọ́ òsì.
Ní bàbá.
Wọ́n bá tí ń kí bá tí a lọ́wọ́ pé alhamdulillahi rabbil alamin arrahman arrahim, ọmọ gbọ́.
Kí ló dé?
Ingun ni.
Igun.
Ogun nù. Bàbá afẹnulẹ sùúrà tó bá ń kele tó bá yẹ tó ké tó tàfà tẹ mú àyà bíi mẹ́jọ tẹ ń kele.
Sẹ́ni tí ń ké ń gbádùn ẹ̀.
Wọ́n ma àwọn kan bẹ nínú àwọn tó tó náà táwọn náà ń gbádùn àwọn òwú kọ́ ẹ wà gbọ́ àwọn olùsìn kan mọ̀ gbọ́.
Kí ló dé?
Àní wọ́n ní tí ń ké ti gun jù.
Àti pé ikọ́ ní í sọ̀rọ̀ ni.
Ó sì ń gba ìrùkú.
Ní ara ẹ̀kọ́ ní tí ń sàtáyà lọ́tún ètí sálámà tó ti náwó ìyá sí ẹ̀ títí ń tẹ̀.
Ìmáàmù sálámà, gbogbo jàmá sálámà, ìwọ wá ní àtáyà tiẹ̀ gùn. Irú àtáyà òsì wo ló ń ṣe tí wọ́n ta ó sì ní ìkìdá nbílí ìmáàmì àníyàn tó dànù.
Ẹ̀yin jẹ́ máa lù súnà ọlọ́wọ́ jọ dáa fún yín, ara yín làwa náà.
Ara àmọ́ ẹ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Torí èyí tẹ́ ni wọ́n mọ̀ wọ́n tẹ̀sùbà lọ́wọ́ mọ́ làwọn fi ń náwó ìyá sí ẹ̀
Ẹ dákun, ẹ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ebe ẹ fẹ́ kó wa déwájú Ọlọ́run ni, ẹ gbé wa débẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni Ọlọ́run ó jọ dáa fún yín.
Tẹ̀sùbà ní náà wọ́n fi dákọ̀ Ọlọ́run ni. Gbàtí àwọn tún orí yìí wọ́n bá náwó ìyá sí ẹ̀.
Uskuruni askurukum, ẹ kírun bọ́lọ́run ti ní àkì.
اذكروني أذكركم.
Ẹ bá rántí mi, ń rántí.
واشكروا لي ولا تكفروني.
Ó ẹ dúpẹ́ fún mi gbogbo ohun tí mo ṣe fún yín. Ẹ tọrọ ojú, mo sì fi síbẹ̀ tàyìlà. Ẹ tọrọ etí, mo sì lẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ tọrọ eyín, mo sì kó kábẹ̀. Mi bá lọ bẹ̀ ni kọ́ yọ lẹ́nu yín kọ́ kẹ́ máa fi rẹ́ ẹran bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́dọ̀ kí í ṣe ara yín ọba lóò kí í ṣe eléyìí tó fi gún létí sọ̀kì. Ta ni òmù mi?
واشكروا لي.
Washkuru li wala takfuruni.
واشكروا لي ولا تكفروني.
Ẹ máa dúpẹ́ fẹ́mi Ọlọ́run, wala takfuruni. Ẹ má ṣe kèbèrè pẹ̀lú mi, ẹ má fi gbá borí mi Ọlọ́run mọ́lẹ̀. Ẹ wo gbogbo tí mo kó sí yín láàrin.
Inú ayé àwọn òrìṣẹ́ lọ́wọ́ bá dé Mákà. Ẹni tó bá ti dún ní mọ́tò Ọlọ́run
Tó dún ní mọ́tò Ọlọ́run tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti lé.
Òní ọmọ ẹ̀rí lára wọn Mákà. Àmọ́ tí mo pẹ́ jù.
Àfa àwẹ̀ wàsílámù ńgbà wọ́n gbé òkú kalẹ̀ báyìí. Wọ́n gbé òkú kalẹ̀ báyìí. Ìyá Fàtáyì wọ́n ń pè yánà ọlọ́mọṣàjọ́ dáa fún. Ó sì bọ́ síbi, ó sì bọ́ bẹ́ẹ̀. Ó ṣàdúrà, ó ṣàdúrà. Àfa àwẹ̀ wàsílámù ọba sọ, ọba nọwọ́ mú sóràtù Yàsín. Ó parí Yàsín tó fi sóràtù Múlíkù lé.
Allah.
Èmi sì ń bẹ lẹ́yìn ẹ̀. Kò sì mọ̀ pé mi ń bẹ lẹ́yìn. Èmi náà wá wo òkú ni. Ha! Ìyá Fàtáyì wọ́n ń pè, mo wá ṣàdúrà fún ìyá ni. Ha! Mo ní gbogbo ọmọ rẹ, Ọlọ́run ojú jèrè wọn. Òun náà ní í wẹ̀kú. Òkú obìnrin tó bá kú, òun ni wọ́n pè kí ọ wẹ̀. Yín sì ń ké ẹ̀yin wá múra wá múra. Rẹ́bẹ̀ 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 gẹ̀wú Ọlọ́run máa ṣe. Ọlọ́run ní kí n má ṣe kí ni. Ẹ jẹ́ òṣìyà pẹ̀lú rẹ́bẹ̀rẹ́bẹ̀ ni. Ọlọ́dẹ àyà tó ń lu gbogbo àyà rẹ ló ń lu wò tán. Àwọn wá gbọ́n wọn wá ń dẹ ìlú. Dẹ́dẹ́m dẹ́dẹ́m dẹ́dẹ́m. Wọ́n ti mọ̀ pé wọ́n máa sọ́ọ̀kì bí ìgbà tí wọ́n ń sọ́ọ̀kì lẹ́ni dẹ́dẹ́m dẹ́dẹ́m. Gbogbo ntọ́lọ́run ní ó fi hàn ọkọ̀ ẹ̀ gbogbo ẹ̀ lọ́dọ̀ alẹ́ yányán. Olùwà pé pàmù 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 gẹ́gẹ́m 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 pàm pàm pàm. Ó tẹ́ bó ṣe nǹkan rẹ ni wèrè ni ọ́ láàrin gbogbo wọn hùn. Ọ̀mẹ̀sìn Ọlọ́run abéèrè pé ọ̀dà ní yàsùbà ọwá nínà wẹ́ẹ́tù fárílà iná àtẹná ìsáájà lérí àníyàn.
Ìbí ọba tú eléyìí ò lẹ̀ bí ọba fídíò rẹ̀ báwọn tóun náà bá ń wò yóò ní oúnjẹ lòún ya wèrè báyìí.
Níjẹ́ lòún wá sí èrè báyìí.
Ẹ̀yin ẹ̀ lọ kọ́ ń pẹ̀.
Ẹ lọ kọ́ ń pa ẹ̀sìn, ẹ lọ àsàlátù gidi, ẹ lọ àwọn àsàlátù táwọn àfa àwọn ń kọ́ ọmọ ní kéwù gidi, ẹ lọ àsàlátù kan ńbẹ́ńbẹ́, nasfati ńbẹ́ńbẹ́, kọ̀ríbù ńbẹ́ńbẹ́, bumaisọ̀ ńbẹ́ńbẹ́, gbogbo ńbẹ́ńbẹ́. Aláǹgbọ̀lẹ̀ ńlọ aláwa àwọn èèlọ àwọn ìyá tí wọ́n borí tí wọ́n borí àwọn ìyá àjẹ́ tí wọ́n lá ń borí, ìwọ náà sì yá àjẹ́ Ìwọ náà bò kan dá.
Ìwọ náà bò kan. Ìwọ náà bò kan.
Ẹ̀sìn lọ́hùn mọ́kànlẹ̀ ńlọ́hùn ńbẹ́ wa dé tẹ́lọ̀ gbé pọ́ńtà òsì dé tẹ́ kó kalẹ̀ tá a gbọ́dọ̀ sọ̀rọ̀ gọ́rọ̀ bẹ́ẹ̀ máa fẹ́ yín òsì sí wa.
Ẹ̀kọ́ ń tẹ̀ ń lọ sí.
Ẹ̀kọ́ tẹ́ ń lọ ṣe bí a wà nù àfẹ́ wa Islam.
Ẹ farabalẹ̀ lọ́hùn, ẹ lu ẹ̀kọ́ lọ́hùn.
Ẹ lu ẹ̀kọ́ lọ́hùn, ẹ má ba Nàìjíríà lójú jẹ́. Ẹ dákun tó lọ, ẹ wọ àwọn obìnrin tí wọ́n mọ̀ lọ wọ́ọ́rọ́wọ́, ẹ má rí wàṣà wàṣà, ẹ má jà sọ bọ́ǹdì yín.
Ẹ sì má dààmú àwọn bọ́ọ̀dù. Èwo lẹ tún ṣe sísun òwe ìgbẹ̀lẹ̀ kó wa sí òmùlà ẹ̀ ṣe.
Ǹjẹ́ ẹgbẹ́ mi kò sí gbogbo lẹ nílé Ọlọ́run bá mú kókó kí mẹ́rin jáde.
Gbogbo bọ́ọ̀dù ẹ má Ẹ má máa bú wọn, ẹ má yọ owó wọn.
ó sì fọ́ pa. Ẹ má làálàá sí àwọn aṣáájú wa tí wọ́n kó fún yín, ẹ má làálàá sí síàmánu wa, ẹ má làálàá sí gbogbo àwọn tí wọ́n jọ ń jẹ́ bọ́ọ̀dù.
Ẹ sì má lọ kàǹpé òṣèlú lọ́hùn.
Ẹ má kàǹpé òṣèlú ń bẹ̀ bẹ́ẹ̀, kàǹpé ń bẹ̀ wọ́n ẹ̀ ní wọlé.
Ẹ sì jẹ lérí ibú yà.
Ẹ sì jẹ ìyà, ẹ lulẹ̀, ẹ ṣubú.
Ẹ pọ́n lọ́n lẹ́nu.
Tọ́rẹ́ ẹ̀ pọ́n lọ́hùn lẹ́nu.
Àdọ́hùn tẹ́ máa lọ kàǹpé.
Ẹ máa gbé kíní kan yéé ṣe àti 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 sẹ́nẹ̀tọ̀ ńbẹ̀ ńkọ́ o, bẹ́ẹ̀ ṣe ń bẹ̀ ni ẹ ṣubú ni. Ilé ilé ṣe ilé kíní o.
Ẹ pọ́n bẹ̀ lẹ́nu.
Afẹ́yàwó Islam, Ọlọ́run wa máa ń sakarani fi nafsi, ẹni bá rántí mi ń dákọ̀ mi nínú ẹ̀mí ara ẹ̀, èmi Ọlọ́run, gbogbo gíga tó ga wọn fi ń dákọ̀ èmi Ọlọ́run. Zakartu fi mala'i khairun min mala'i, èmi náà wà á rántí rẹ̀ ní gíga èmi Ọlọ́run tó lóore ju gíga tiẹ̀ lọ. Àbẹ́wò Islam sẹ́yìn gbọ́ bá. Faiza dhakartumuni inda al-mash'ar al-harami, hey, bẹ́ẹ̀ bá wá rántí mi ibi mash'ar al-harami ni ọ̀ràn tí mi ń bẹ̀, èmi Ọlọ́run lọ sá ń pè, èmi Ọlọ́run lọ ń fọ̀ mọ́. Ó ní zakartukum bayna malaikati al-kirami, èmi Ọlọ́run náà wà á rántí mi bá mi bẹ pẹ̀lú àwọn màláìka mi alápọ̀nlé, sáwọn màláìka náà alápọ̀nlé tó ń bẹ
Àtúntò dájú gbogbo àwọn èèyàn lọ.
Tí wọ́n tún dájú gbogbo ọmọ níbi Adama lọ. Ọlọ́run èmi náà wà á rántí rẹ̀ ń bẹ̀ ni. Wa katabtu lakum tawqi'al amani, yìí wàá sáyẹn èmi Ọlọ́run wọ́n kọ pé a eléyìí a ó sì ṣiṣẹ́ dáadáa, iṣẹ́ rẹ̀ sì pé, èmi Ọlọ́run sì ń bẹ lóòkàn àyà rẹ̀. Valizalika, torí ìdí èyí, qala Rasulullah sallallahu Adébùwà Muhammad wa wí báyìí, man ata hadhal bayt, ọ̀rọ̀ anabi Muhammad ń gbọ́ ni.
alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ẹni ó bá wálé yìí, tó sẹ́rìn àjò wálé yìí, tó dà níyàn dáadáa wálé yìí, tí èsè pé ńlọ ra góòlù tá a fi sin àwọn sìnàkù lọ́dà lánìyàn wa, tí èsè pé ńlọ ra àwọn àlìkínbà tí wọ́n ta lọ́dà lánìyàn wa, ọ̀dà níyàn pé ń bọ̀ wá sin wọ́ Ọlọ́run, ń bá sin ọ̀tá ń mọ̀ wá ara tí mo fẹ́ rà, ń bá sin ọ̀tá ń mọ̀ wá ara tí mo fẹ́ rà, ẹ̀ aṣọ yìí mo fẹ́ rà fámúdọ̀ ọmọ mi kò burú, góòlù yìí mo fẹ́ rà fámúdọ̀ ọmọ mi kò burú, àmọ́ ọwọ́ àdà níyàn láti gbé àǹdọ̀mdé góòlù ní kọ́kọ́ lọ́ọ́ ra, àníyàn tí wọ́n gbé wa nù.
Ọlọmọ balẹ̀ náà jẹ́. Kọ́dà bíbí ọmọ máa pa òun náà.
Bíbí ọba máa pa àwọn náà tí wọ́n máa tọrọ owó tí wọ́n máa jàjẹkọ àwọn aládùúgbò náà ni sáwọn tó wọ́n sì mú oúnjẹ jẹ, wọ́n bá ti mú ìtàn adìẹ tí wọ́n há jẹ bí ẹ̀mẹ́ta kan, wọ́n sọ ọ́ lẹ̀. Irú ẹ̀ làwọn tọ́ná gbogbo owó tán lérí pé kò wá sí lọ́hùn, góòlù lọ́wọ́ ara làwọn máa lọ kó jẹ.
Ẹni tí yóò bá jẹ tébi ọ̀pá, ẹni yóò jẹ tébi ọba pa bí ẹ ti jẹun.
Omi ìwádìí ẹ̀kẹ́ rẹ̀ wá ṣe kọ̀ǹdù, ó kó nǹkan kí nǹkan, omi ìdí ètè rẹ̀ ṣe pọ̀nrán, ọlọ́ọ̀ kó nǹkan kí nǹkan bí tọ́tọ̀ ti jẹ́ kù, omi ìdí àyà ń ta nítorí àyà ń tọ́ ń tọ̀ tẹ̀ tẹ́lẹ̀ tí fi ń jẹun, gbogbo tọ́ rẹ̀ ń bẹ lára ẹ̀. Afáyọ̀ Islam, bọ́rọ̀ ti rí nu wa, bọ́rọ̀ ti rí nu o.
Ń gbọ́, ń gbọ́.
Ẹ sọ́ra. Man ata hadha albayt, wá sí anabi Muhammadu ni.
Sallallahu alayhi
Ẹni ó bá wá ilé yìí tí ó tọrọ Lamborghini kọ́lọ́ di mọ́ Kaaba, tí ó tọrọ Rolls Royce tọ́lọ́ di mọ́ Kaaba, tí ó tọrọ $500 billion tọ́lọ́ di mọ́lẹ̀ ilé yìí, ẹ̀ mà sí Ọlọ́run tí ń bẹ lára ilé yìí.
Kì í ṣe ilé lásán. Alálùbáríkà.
Man ata hadha albayt, ẹni bá wálé yìí, walam yarfu.
La ilaha illallah. Sallallahu alayhi wa sallam.
Kọ̀ wá náwó rí sí náà. Abẹ́ Islam, ajá Fatima, wàláì gbogbo bá ti tàwa fún ẹ̀yìn rẹ̀ ní sísà wú Ọlọ́run kó fèrè jì mí. Lẹ́gbẹ̀ẹ́ ní Ọlọ́run, Ọlọ́run ní ẹ̀ ní kú re.
La ilaha illallah.
Ọlọ́run ló wúyẹ.
Ẹ dákun, ẹ lẹ́kọ̀ọ́, ẹ mọ̀ wíwẹ̀ lọ́wọ́.
Ọwọ́ ń gbé ajá Fatima bá ti ń tàwa fún ẹ̀yìn rẹ̀ ní ń wò, ẹ̀yìn èwo ló ń wò ní ilé Ọlọ́run? Ẹ má bàa wá lójú yẹ o.
Tó yẹ kó wí ni pé gbogbo tàwáfù tí ẹ̀ rí ọ.
Kò wí bẹ́ẹ̀.
Adájú kọ lọ́hùn ni.
Kò wí bẹ́ẹ̀. Ọwọ́ ní ajá Fatima, gbogbo bá ti ń tàwa fún lẹ́ẹ̀kan, orí tí ń ṣáájú ẹ̀ ni.
Òun ni o, Fatima ni o sọ fún un pé àbẹ́rí yìí dàrú. Àti ẹ̀ tí ẹ̀ lájì.
Nítorí yẹ kó wí gbọ̀hún, ẹ̀yin máa sẹ́nu kù ọ yẹ kó gbé kí ẹ gbiná Ọlọ́run ó ń sí Ọlọ́run ẹ̀yìn mọ̀ kúrọ́ ọmọ kílẹ̀ Ọlọ́run làwà yìí, ẹ̀yìn rẹ̀ ní gbogbo àti tàwa fún Fatima wà gbẹ̀yìn pé ẹ ní kú bí aṣọ yín wà ọlá àbí tá a wà yìí, ẹ̀ ń wẹ̀yìn tèmi àbí
Ó ti lálàsí rẹ̀.
Bẹ́ẹ̀ náà kẹ́ ń gba náà, bẹ́ẹ̀ náà kẹ́ ń gba nọ́mbà mi lérí òfurufú tá a mọ̀ bá fẹ̀sẹ̀ lélẹ̀ bá ní fẹ̀sẹ̀ lélẹ̀.
Ó ti lálàsí rẹ̀ báwo.
Bẹ́ẹ̀ náà kẹ́ ń gba nọ́mbà mi lérí òfurufú, ńlọ tó ẹ̀ fojú sí mi lọ, ìtúnbọ̀ àjòkó ẹ̀ tó fojú sí mi lọ inú bàálù Aláàjì Ẹ má ṣe wọn ni, ẹ má bà á lójú jẹ́. Wọ́n lè kó yín papọ̀ máwọn kan, wọ́n lè kó yín papọ̀ máwọn Ọ̀yọ́, wọ́n lè kó yín papọ̀ máwọn Òṣogbo. Ẹ má jẹ́ wọn mọ̀ wọn. Ẹ láwọn lẹ́rìn, ẹ láwọn lẹ́rìn, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bí.
Ọ̀yọ́ àtòṣogbo náà, irú tá à ń kìlọ̀ fún lọrin àkìlọ̀ fẹ́yìn náà o.
Ẹ̀yin bẹ́ẹ̀ lára tiwọn náà. À ń ṣe wá àti kálukú wọn ní ọ̀dọ̀wọ́ yín. Mani ata hadal bayt, ẹni bá wálé yìí kọ̀ wá náwó rẹ̀ sí náà, walam yafsuk, kò ṣe pòkí. Ó débẹ̀ ní ẹ dákun, ẹ nàbà kí ni pásítọ̀tù mi wà. Àwọn wá ń pé àwọn tàná tó lọ, àwọn ti lọ, àá ṣẹ̀ṣẹ̀ ń sẹ̀lẹ́tì pásítọ̀tù. Ẹ̀ sẹ̀lẹ́tì kí ni gari mú ìgò kóòkì wá. Ẹ dá mọ́ bíbá yìí, gbogbo lẹ̀ nílẹ̀ Ọlọ́run àfi pa ọfọgò òní ẹjọ́ sí àmọ̀nù dà.
Ẹ kí ló ṣe?
Ọfẹ́ gún wọn.
Ọlọ́run ní yóò rí gún.
Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ lé Ọlọ́run, ẹ ní rí ibi iṣẹ́ rùkà.
Fùsùkùlù.
Ọlọ́run ìlọlọ́run wí.
Gbogbo ẹ̀yin tẹ́ bá Tẹ́ bá ti pílánì ilé yóò lọ lọ́wọ́ kan yẹ yín ni.
Ẹ má ṣe gbòógì lọ́hùn. Ọlọ́run kan yẹ yín tẹ́ bá dúró wọn mọ̀ nígbà lọ yẹ yí àwọn aláṣẹ wa.
Ẹ nírí ṣe o.
Àwọn tí wọ́n yàn lé yín lórí tó ti pé wọ́n gbédè tí wọ́n bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ wọ́n gbọ́, ẹ̀ wá ń dààmú wọn lọ́wọ́ wọn pé àálù yín, ẹ jáde kárí.
Ẹ farabalẹ̀ fún wọn, wọ́n ti létò fún yín.
Wọ́n ti létò fún yín, wọ́n ti ṣètò bí kálukú yín ó ti lọ. Àwọn baba sí àmọ̀nù tí ń ṣe bẹ́ẹ̀ yìí.
Baba professor.
Professor Jimba.
Ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n. Ẹni tó farabalẹ̀.
Ẹlẹ́kọ̀ọ́ ni. Ó sì farabalẹ̀.
Àti gbogbo àwọn tọ́lọ̀ ń kó tì wọ́n.
Àti gbogbo ẹni tọ́lọ́hun kó tí wọ́n ti ń bẹ lábẹ́ wọn. Ẹlẹ́kọ̀ọ́ gbogbo wọn. Àwa náà ara wọn ni wá báyìí.
Lára wọn, inú wa la wà.
Inú wọn la wà. Lójijì lẹ́ẹ̀kan wa mọ́kà tẹ́lẹ̀ pé àwa làwa máàkì kìíní àwa ẹ̀ bá wa bẹ̀.
Inú bọ́ọ̀dù alálàájì mọ̀ wà a máa sọ ni.
A máa sọ yín. Ẹ ní mẹ́sẹ̀ ó tiẹ̀ dùn mí tí mo ti tún sọ lórí atẹ́gùn.
Àbátí wí.
Àbátí wí. A máa sọ kálukú yẹn, a sì máa kọ́kọ́ ẹgbẹ́ ẹ̀hẹ́n.
Tẹ ẹ kọ́ tẹ lọ sí.
Alájà kìíní kí n bèbú ẹ kọ́kọ́ rẹ̀ kalẹ̀.
Àwọn bàálù kan máa bẹ ní ẹ́sìrà kalẹ̀ tí yóò ṣe ni pé ẹni tí bá ti di pé ń ṣèṣe ẹ̀sìn náwó gan ẹ̀ sọ bẹ́ẹ̀.
Ètò tí wọ́n ṣe lọ́dún yìí nù, wọ́n ní gbogbo ẹni tó bá ti lọ́ọ́ fa gbòòlè kan lọ́hùn tí ń lọ bọ́ àwọn kan kan bàálù tó ṣe tán.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀, ọ̀dàbọ̀ wọn lọ Nàìjíríà.
Kánù lẹ ń Kánù lẹ lọ sọ sí.
Ẹ lọ sọ Kánù kọ́ máa wówó kí yọba bára lọ́hùn tí wọ́n máa gbé sọ́lé àlá tí wọ́n máa fún lówó tí ó fi lówó ọkọ̀.
Èyí ájì kò rí ṣètò ọlọ́jọ́ àràfèdè.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ti sọ lé.
Ẹ má ṣe rere èrè lọ́hùn lọ́lọ́hùn wí wala yafsuk. Ọlọ́run wọlé abita dé yìí, wọlé ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ lọ́wọ́ yìí, àáfàá wa Sheikh Mukhtar Al-Adabi oníkun kéwú, Ọlọ́run bá foríjì ìyàwó wọn, Ọlọ́run bá wa kẹ́ ìyàwó àáfàá wa, Ọlọ́run bá wa yáàfì ìyàwó àáfàá wa, alájà wa Alájà wa Rọ́fàtù, Ọlọ́run bá wa kẹ́, bá wa gẹ́, bá wa yáàfì.
Ráfàtù.
Ìjọ sátidé lágbára Ọlọ́run gbogbo alápàdé Àáfàá wa oníkun kéwú nù ni Ọlọ́run mọ́sàjọ́ tí àáfàá náà kọ́rọ̀ lójú.
Ráfàtù oníkun kéwú. Ìyàwó wọn Ìyàwó wọn.
Gbogbo tálájà Ráfàtù ìyàwó oníkun kéwú fílẹ̀ lápò Ọlọ́run má fọwọ́ bàjẹ́ Àtàwa náà.
Jàmá àtọmọ àtẹbí.
Àfẹ́ ìwà Islam, ẹni tó wá lọ tí ò ṣe sìnà, ọ wá lọ kò ṣe pòkì, ọlọ́sìn lọ́hùn rẹ̀ tọ́lọ́run ní ó sìn raja'a kayawmin waladatihu ummuhu, yóò wá darí ájì sí oko rẹ̀, ìlú rẹ̀, yóò wá darí síbẹ̀ gẹ́gẹ́ bí ijọ́ tí ìyá rẹ̀ bí sáyé tí ò lábà wọn kan tí ò lẹ́sẹ̀ Bí ó ti mọ́nu.
Bí ó ti mọ́nù. Bá a bá fún wàrà lára màálù, bá a ṣe lè dá wàrà padà sẹ́yìn ọyàn rẹ̀ mọ́hùn, bẹ́ẹ̀ ni ẹ̀sìn ò ní padà sára rẹ̀ mọ́.
La ilaha illallah. Ìwà ṣe kẹ wá dé, ẹ wá lọ àwọn hòtẹ́ẹ̀lì kan lálẹ́.
Tí wọ́n tún lọ sí mbẹ́.
Wọ́n lọ sí Sabaka night. Ẹ̀wọ̀n ní ọlọ́ọ̀lọ́ náà tó dé.
Èyí wò sínú ẹ̀sìn.
Kò sí inú ẹ̀sìn, wọn ti kì í bọ̀. Wọ́n wá débẹ̀, wọ́n wá pe ẹnìkan wá kó wọn wá
Èyí tí ń bẹ ni pé bí Ìbàdàn ní Mẹ́ka, o lè pẹ́ ẹran tó bá lówó rẹ̀, ọ̀dáná, ọ̀sàdúà.
Ẹ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Èyí tá à ń wí ń bẹnu tíra, èyí ń bẹnu tíra.
Èyí ń gbọ́.
Ọpẹ́ ni wọ́n á pè wọ́n èpè lájọyọ̀. Kọ́dẹ̀ ní ọba lágbára màálù, ọ̀pá màálù, ó dùn àwọn èèyàn nú, o lè para nkúmi. Àgbo mo lè rà. Tọ ọ̀wá rí rárá ọ̀rọ̀ adìẹ àwọn èèyàn yín kó wọn lẹ́nu jọ.
Òkùtì.
Ẹ bá ń dúpẹ́ fọlọ́.
Ẹ bá dúpẹ́ fọlọ́, mọ lọ́ọ̀rì mọ bọ́ọ̀rì.
Ọ̀rọ̀ olùkọ́ yìí o.
Àwa bí ọwá lọ ṣe Sabaka night, wọ́n wá ní gbogbo everybody jọba wa o, Sabaka white nìkan òde wa. Olórin wa Olórin wa ń gbé alájẹ ọdún yìí ó ní 2025 máa wọlé mọ́ọ̀rọ̀ bá òun náà wá ń yọ ọsẹ̀ bí ìgbà wọn di ẹsẹ̀ kan pọ̀ mọ́ eékún.
Irú wọn náà ní ọlọ́bẹ̀. Wọn ọ̀kan gí ni.
Ní wọn lọ wájú, ọwọ́ akówó dání, ìyá sì ń jẹ àwọn ẹbí rẹ̀ o.
Àmọ́ ẹ wọ́n ṣètò ká àwọn tí máa náwó nákú kan fún ọmọ gán wọn lọ́wọ́ mú tí máa kọ́ gbówó lọ.
À ń bá Nàìjíríà lọ bẹ̀ díẹ̀ díẹ̀, yóò padà débẹ̀.
Àti máa náwó nákú náà.
Kéèyàn máa lọ, ẹ wá ń tẹ owó mọ́lẹ̀ bí rọ́ọ̀gì.
Irọ́ àwọn eléyìí ẹ wà béèrè pé èló ń gbogbo rẹ̀ afẹ́ mọ̀.
Èló ló ń gbà lóṣù?
Ẹ kó gbogbo ẹ̀ fún Nàìjíríà.
Ẹ kó gbogbo ẹ̀ fún Nàìjíríà pátápátá.
Tó bá kankan máa fi ṣe. Bá láṣẹ kan náà bá náwó nákú náà bá ẹgẹ́ wọn náà lápá.
Tọ́ba àti pàáfà lọ́nà nǹkan tí ń bùtù lówó bá ń gbọ́.
Wọ́n gán wọn náà lápá, eré òpé mánu.
Àfá.
Èyí sàfà mánu. Ọmọ tó ké mánu, eré rẹ̀ dàrú nù.
Ọ̀dà ọkọlé ìwọ̀n kílẹ̀ ń wí, àfa àkọlé dá ìwọ̀n sí ọwọ́ pé mọ̀lá mọ̀dìbà, ọwọ́ pé pàṣọ, kí ló ṣẹlẹ̀?
Tó bá lẹ́kọ̀ọ́ dáadáa ni kò ní ṣe bẹ́ẹ̀ á mú.
Wọ́n gbé afa Buhari yìí o, bàbá tó ń sílé tuntun mọ́ ní ẹ wà tún wú pátí mi ká.
Ẹ àfa Buhari, ẹ̀yin náà tiẹ̀ jọ ẹ gbọ́dọ̀ ẹ jẹ́ dán o.
Ẹ mọ dá kọ́kọ́ ara mi torí kọ́ má gbé mọ dá kọ́
Ah, ẹ̀yin náà ẹ jẹ́ dán o. Èmi gan ní kọ̀ọ̀kan wá bẹ́ẹ̀ wá da gbogbo ẹ̀rù.
Abẹ́ ọ̀sán.
Ẹ ni ó wà sí àgbáyé ọkọ̀ léyìí.
Ibi tẹ́ ti rẹ́ẹ̀kì mi nù.
Ó wà sí àgbáyé kọ̀ọ̀kan
Ọkọ̀ léyìí kò sì ṣe pátí rí.
Kò sí rí.
Ní gbogbo nǹkan ti dà láyé lónìí nù ni gbogbo ẹ̀ wá jẹ̀pọ̀ mọ́ra wọn. Wá sí wo láti ẹ̀ wá ṣe fáwọn tí wọ́n ń ṣe ń wò ṣe páwa tá a ṣe wá ṣe fún wọn náà lẹ́yìn àwa là ń ṣe jákujáku, rédèrèdè, rádaràda, ránhunràhun, èébú ni ìyẹn à ń yọwọ́ ara wa. Eléyìí ọ̀kan lọ sọ̀rọ̀ onígbà náà gbogbo yìí la dá mọ̀, èwo ni kéwúyé nù yín? Ó wá lọ gbé fọ́tò gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn àgbàlagbà, ó wá gbé sókè. Èwo ni ojú ewé nìkan kọ́ lẹ̀ ń tú ni tẹ́ ń tú ẹ̀yìn ni? Mo ní ẹ̀yìn tí ẹ tún tú páálí tán fi ṣe tíra pọ̀ mọ́ níbi tẹ́ ẹ nímọ̀dé, àwọn tún tú páálí kí n gbogbo wọ̀nyí gan-an ẹ á sì sáré àti bọ̀ tán. Àfa Adémọbí, àwọn kí làwọn àfa sọ nípa àwọn rẹ? Hey, àwọn yìí òun náà lèèyàn fi sọ̀rọ̀ tí wọ́n fi pé ah, barakallahu fi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn yìí òun náà lèèyàn fi sọ̀rọ̀ tí wọ́n pé lọ́ọ́
Ibi ọ̀rọ̀ tiẹ̀ dé nínú ayé yẹn ní wọ́n bá rò dáadáa, ó ti mọ̀ pé kéèyàn ó jòkó jẹ́ torí oríṣiríṣi àṣẹ àdánwò ló kún ayé.
Wàláì.
وكم ناتك يجني تلك المحامد دائما.
Má jẹ́ ó dàrú mọ́ ọ lẹ́nu.
وكم صامت
يجني ثمار تندم.
Èyí tá a jù sáàrin àwọn àfáànù àtàwọn àtẹ̀yìn tá a jù sáàrin wa.
وكم صامت تلك المحامد دائما.
Ọlọ́run. Má ṣeré ìlàsọmọ. Má ṣeré ìlàwí mọ́.
وكم ناتك
Gbogbo ọmọ ìyá wa ọkùnrin, obìnrin tí ó lọ Mákà ní gbogbo ilẹ̀ Nàìjíríà, ẹ lọ re, ẹ sì bọ̀ re. Èyí tá a wí yìí, ẹ mú lọ́wọ́ lọ, ẹ tá méjì aṣọ lọ. Èyí tá a wí yìí, ẹ̀yin ọkùnrin, ẹ dé mọ́fìlà lọ, ẹ bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ bá dọ̀hún.
Ẹ kẹ́kẹ́ Kọ́lọ́n lè bá gbà lọ́wọ́ yín.
Tọ́lọ́run retí nù. Ìjàdọ̀lá tó Àforíjì lọ́kọ́ lọ́kọ́.
Àmín. Àmín.
Kọ̀lọ́bá Abdulrahim oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ bá àfáà mi.
Ìkẹ́ àtọ́là tó pé.
Ọlọ́run ò ní balẹ̀ àfáà mi jẹ́.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run ò ní dalẹ̀ àfáà mi rú. Ẹ̀yìn àfáà mi ò ní fọ́, kò sì ní dàrú.
Oníwàsí àgbáyé àfáà.
Sọláàtù rọ́bì wa sàlámùhù bàbá onírúurú. Sọláàtù rọ́bì wa sàlámùhù bàbá onínú funfun.
Sheikh White.
Ah, Sọláàtù rọ́bì wa sàlámùhù Sheikh White bàbá onínú funfun, aláṣọ funfun, aláníyàn funfun.
La ilaha illallah, la ilaha illallah. Bá sọ wọ́n ti rí wọn rí.
Alá àbínà alájí àgbà ọ̀yà.
Salatu rabbi wa
Ọlọ́wọ́ kí alájí àgbà.
Dr.
Ẹ̀yìn alájí àgbà ò ní dàrú.
Muhammad Kamal
Ilé alájí àgbà ò ní fọ́, kò sì ní dàrú.
Mufti al-Awwal fi hadhihi ad-diyar.
Wọn ò ní kàńtí ọ̀dà parí alájí àgbà. Ẹnì kéwù tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Gbogbo ẹ̀yin onímọ̀, alẹ́ ní kéwù tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹ̀yin tó ṣe pé bẹ́ẹ̀ bá tọ́ níbi tẹ́ ẹ mọ kéwú dé, ẹ mọ tí ń bẹ nu tíra, ẹ sì mẹ̀yìn páálí páálí gan tí wọ́n fi tẹ́ tíra ọ̀hún, gbogbo ẹ̀ lẹ lè ṣe náwó rẹ̀ pátá. Ha, àṣẹni kéwú tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Kéwú ṣe tání ní Ìlọrin kò ní tó wà mí. Ẹni kéwú tí o bá tẹ̀lé. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Yes. Àkùsẹ̀lẹ̀. Ah, ó fi wà nígbà náà. Ẹ̀yìn èmi ni ó fi wà lọ ya àwọn àlàjẹ́ àgbà.